Ti wọlé dé nìyẹn. Àní tó bá ti ń ró kólákólá bí ìlú bàtà. Ìlú bàtà ni o. Tó ti ń jábalẹ̀ pìpì. Tó ti ń ta ṣàràṣàrà wàìwàì bí òjò lára yín. Kò ní di introduction mọ́. Ẹ ti mọ̀ pé Bẹ́ẹ̀bẹ́ Extra ló wọlé dé nìyẹn. Lórí ìkànnì yìí kan tẹ́ ẹ ti mọ̀ náà ní Clock Africa. Lórúkọ àwọn tájọ mọ ṣé tí gbọ́ngbọ́n fi mọ̀ kán sí, tí ó fi mọ́ ládùn, tí ó fi mọ́ ṣe kíni, tí ó fi mọ́ jọlọmí, tí ó mọ́ lọ lónírẹ̀gẹ́dẹ́ fín lóníràbájì gan. Ẹ ti mọ̀ Olúwaṣẹ́gun ọmọ bàbá Láìsí, èmi àti ẹ̀ náà ni. Gbígbìn rẹ̀ bá fà, ẹ mọ̀ pé ó di dandan kíkàrà ohun mi tẹ̀lé. Ṣẹ̀rí Olúwaṣẹ́gun yẹn, ìlú Yorùbá nílé bàbá tiẹ̀. Mo ti sọ fún yín sẹ́ẹ̀, alẹ́ mi ni èmi ni number one pèdèpèdè, number one presenter yín. Àgùntàṣọ́lù ọkùnrin ogun tó wá sàn tó ṣe kíni tó síngbọnlẹ̀. Èmi lọ́mọ táwọn ọmọ gẹ́rẹ́ sọ ní pé èé bẹ́lẹ̀ yìí ò ṣe kíni, ẹ̀yin lẹ mọ̀. Èmi lọ́mọ bàbá alápá ńlá, ọmọ bàbá ọmọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọmọ bàbá olójú lẹ́tẹ̀nìkan kò gbọdọ̀ gbéná wojú Olódùmarè, ó gbéná wojú Olódùmarè, ṣé nǹkan ò mọ̀ sí ọ́. Adéayọ̀ Olúwatóbilọ́ba Moses náà ni. Ẹ ti mọ̀ mí lójú agbo MC Tobi. Ẹ wò ó, gbogbo ibi tọ́wọ́ já ìkànnì bá ti ń dé báyìí. Mo kí yín dáadáa. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń kọ́. Mo mọ̀ pé àlàáfíà náà lẹ́wà, àlàáfíà láàmú bá yín, àlàáfíà yín ò dẹ̀ ní di fíafíà. Ojú tẹ́ fi wò wá ń kọ́ kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láéláé láṣẹ Èdùmàrè. Ẹ wo, ẹ jẹ́ ká jọ mọ́ tú pẹ́rẹpẹ́rẹ kalẹ̀, ká jọ mọ́ lárí ara wa. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Clock Africa, ẹ ṣé gan ni tẹ́ ẹ gbà wá lálejò. Mo kó wá ní lóní ràbájì gan, lóní rẹ̀gẹ̀dẹ̀ fín, kò pọ̀ rárá, ṣókí báyìí náà ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ yóò ṣe kíni, yóò máa bá yín lára wọn. Ẹ ti mọ̀, ìròyìn tá a bá kó wá fún yín ó kúrò lákùfì ìròyìn, ó kúrò ní ẹgbẹ́ láńtà ẹ̀wọ̀n ẹjẹ́ àyẹ̀wò.
Confirm ni tó o bá débẹ̀. Màá bẹ̀rẹ̀ látẹsẹ̀ kúkú, ìyẹn láti orílẹ̀-èdè wa Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ gangan? Mò ń bọ̀. Ó yá, ṣe ti wá nǹkan fìdílé abẹ́ ti fìdílé nǹkan, ẹ ṣáà mọ̀ wàrà ro má ro ògiri, àìwá nǹkan fìdílé jàre, ká lè jọ gbádùn ara wa náà ni bí èbó ti ń gbádùn tíì, àní báláwẹ̀ ti ń gbádùn ẹ̀kọ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti mọ̀ kí gbogbo àwọn ọmọ kéékèèké. Mo kí yín fún ọjọ́ àyájọ́ ti àwọn ọmọ kéékèèké ní gbogbo àgbáyé, ìyẹn Children's Day. Àdúrà mi ni wípé ẹ dàgbà, ẹ dògbó. Ibi táwọn òbí yín ò dé, ẹ débẹ̀, ẹ kọjá bẹ̀. Wọ́n náà mọ̀mọ́ ga jù òbí rẹ̀ lọ ni, ẹ ga jù àwọn tó bí yín lọ. Tó mo fẹ́ mọ jálulẹ̀ pì bí ẹ̀ bá kíni yéèbà. Ìròyìn àkọ́kọ́ tí màá mú wá fún yín olóńkéde láti ọwọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, ìyẹn federal government. Ẹ wò ó, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe, iṣẹ́ ti dé fún yín báyìí o. Ìjọba àpapọ̀ ti ṣe tán. Wọ́n mọ̀ ti ṣe tán gidi mọ́ ni. Ìjọba àpapọ̀ ti ṣe tán. Wọ́n ní gbogbo àwọn ọ̀dọ́ tí ò ríṣẹ́ ṣe, àwọn ti ṣe tán láti fún wọn níṣẹ́ báyìí. Wọ́n sì sanwó tó lóòrìn tó lóòkì gidi fún yín. Ó lè mọ́ tó nǹkan lójú yín, ṣùgbọ́n nǹkan ni. Ìjọba àpapọ̀ ti ṣe tán báyìí o. Wọ́n láwọn fẹ́ gba gbogbo àwọn òṣìṣẹ́ tí ò bá àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́, wọ́n láwọn ti ṣe tán báyìí láti fún wọn níṣẹ́. Iṣẹ́ wo wá ni? Iṣẹ́ kẹ́ ẹ mọ́ kó gọ́tà, kẹ́ ẹ mọ́ gbá ọjà, kẹ́ ẹ mọ́ tún gbogbo ojú pópó ṣe. Wọ́n sì sanwó gidi fún yín. Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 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 lọ́nà ogún, ìyẹn ogún náírà, ìyẹn 20,000 lọ́nà náírà, 20,000 naira. Ẹ wò ó, wọ́n láwọn ṣetán láti gba 1,000 àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́, láti gbà wọ́n sẹ́nu iṣẹ́ tá à ń sọ yìí. Wọ́n sì san 20,000 náírà fún wọn lóṣooṣù. Ṣé wọn ò tíráì díẹ̀ tó nù kò ní nǹkan. Tó ìròyìn eléyìí ló sáré gbé mi lọ sílùú Ọ̀ṣun. Kí ni mo rèé ṣe? Mo lè kí bàbá wa, èèyàn dáadáa, àwọn tó wọ́n ń sọ̀rọ̀. Ìyẹn ẹni tó gbégbá ìbò gómìnà ní ìdìbò tó kọjá nílùú Ọ̀ṣun, ẹ̀yìn ìyẹn tó ń ṣojú People's Democratic Party, Prince Adémọ́lá Adélékè. Ó ti jàjàyè ìyẹn láti ọwọ́ ẹ̀sùn exam malpractice tán fi kàn án. Ilé ìgbìmọ̀ aṣòfin ní Àbújá lọ́n ti dá a láre o. Wọ́n ní ẹ wò ó, kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́, ẹ kó dànù. Wọ́n tún padà lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni. Ìjọba àpapọ̀ tún ti fi léde o. Wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí National Assembly. Wọ́n ní ẹ wò ó, a ní ìlé owó. Wọ́n fẹ́ yá owó èlé $5.5 billion. Lórí ọ̀rọ̀ ikú George Floyd, ìyẹn tí ọlọ́pàá tó gbẹ́sẹ̀ lé lọ́rùn gangan, ìyẹn Derek Chauvin, wọ́n ti mú sátìmọ́lé báyìí. Ọ̀rọ̀ yẹn níyànjú bọ̀. So ní kánkànkán, ní pápápá, tó lọ́ ti ń ṣẹ́wọ́, wọ́n ti ń juwọ́, wọ́n ti ń juwọ́ lébélébé, òòrọ̀wọ́ ti yùn. Ẹ̀yin èèyàn mi olólùfẹ́ bọ́ọ̀lù ń bolẹ̀ wá, àwọn ti Premier League bóòní, ẹ wò ó, ṣe máa já yín tán, ṣe máa já yín bẹ́tà. Oṣù tá a fẹ́ wọ̀ ẹ̀, ìyẹn oṣù kẹfà, June 17th, Premier League ó gbìnà yá. Ṣe é pariwo ń bẹ̀ yẹn abẹ́ mẹ́rin sẹ́nu. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo klọ́ọ̀bù tẹ́lómi ń sọ́pọ́ọ̀tì kò kọjá Náírà Bet, Bet Naija, Super Bet, ẹ mọ̀ wọ̀rí, ajá ń sáré sẹ́yìn náà wà ń bẹ̀. June 17 àá wọlé gógó ó ń bọ̀. Ṣé wàá máa já yín tán kí n máa já yín bẹ́tà? Ṣé ẹ rí June 17 yẹn tí bọ́ọ̀lù máa gbìnà yá? Lálàálù kùtùpọ̀ wù gbẹ̀gẹ́dẹ́ ò gbiná, alárè ò dàgbà, nǹkan ó gbé nǹkan ánu yéèbà. Ṣe máa já yín tán? Manchester City àti Arsenal, wọ́n mọ̀ ṣe kínni, wọ́n mọ̀ mú nǹkan lẹ̀ fúnra wọn, wọ́n mọ̀ ṣẹ́gi lẹ́ẹ̀kanná, wọ́n mọ̀ jára wọn jẹ, wọ́n mọ̀ ṣe kínni, wọ́n mọ̀ yín síra wọn létí, yín síra wọn lára. Aston Villa àti Sheffield, àwọn náà mọ̀ mú nǹkan lẹ̀. Àwọn méjì yìí ni wọ́n mọ̀ ṣe kínni, wọ́n mọ̀ kojú jà síra wọn. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ìtókù wọn mọ̀ wáyé on the 19th. Tó ṣókí báyìí náà lọ́bẹ̀ oge, àní rí jù báyìí lọ lórí ètò ti tòní. Yéèbà ó rí. Ṣé kí n máa já yín tán, kí n máa já yín bẹ́tà? Ẹ wo ọ̀nà fún tẹ́ ń wò yẹn, ọ̀nà ọ̀run ni o. Ẹ bá wa subscribe sí Clock Africa TV tẹ́ ń wò yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lè ṣonígbọ̀wọ́ ètò yìí. A fẹ́ máa gbọ́ra wa dáadáa, a fẹ́ máa gbádùn ara wa dáadáa, a fẹ́ máa mú síra wa lára dáadáa. Ẹ bá wa subscribe. Níbo lẹ́yìn kánjú lọ? Àní ẹ wò tán, ẹ gbọ́ tán, yéèbà èmi náà ni ọmọ yín dáadáa. Tó orúkọ tí tèmi ni Adéayọ̀ Olúwatóbilọ́ba Moses. Ìlú Ìbàdàn báyìí nílé bàbá mi wà. Mi gbọ́dọ̀ gbàgbé olóòtú ètò yìí, Olúwaṣẹ́gun ọmọ bàbá Àláìsì náà ni. Bẹ́ẹ̀ extra lètò tẹ́ ti ń gbọ́ látàárọ̀ tó ti ń jalangba rogodo sí yín létí dáadáa. Ẹ wò ó, títí ìgbà tá a tún mọ̀ pàdé, ẹ lè ṣonígbọ̀wọ́ ètò yìí. Ẹ pe nọ́mbà tó wà ń bẹ̀ yẹn, ẹ mẹ́sẹ̀jì wa lórí email yẹn, ẹ kàn sí wa dáadáa. Ẹ follow mi lórí Instagram @mc_tobilab. Ẹ follow Ṣẹ́gun Lásìsì @ṣẹ́gun.lásìsì, ìyẹn lórí Instagram. Ẹ follow wa lórí Facebook. Ẹ wò ó, mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà? Àníri jù báyìí lọ títí gbàmí tá a tún mọ̀ pàdé. Ẹ̀yin láàmọ́ bá àwa lẹ́mọ̀ rí, àlàáfíà yóò ní ìdí fíafíà. Mo gbéra, mo gbé bọ́dì, ẹṣin mi balẹ̀ bàgẹ̀bàgẹ̀. Private jet ẹ̀ ń kọ́, Gbẹ̀ngà, ṣó ti fọ́, ṣó ti nu táyà yẹn? Yéèbà yéè, ẹṣin mi balẹ̀ bàgẹ̀bàgẹ̀. Ṣẹ́gun, ṣó ti bá mi fọ́ private jet yẹn? Ṣé táyà yẹn ti ṣó ti clean? Òyà àṣetán, àwa ń lọ nìyẹn. Ó au revoir, ó dàbọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Yéèbà, mo gbéra, ire o.